And gentlemen o, happiness is free, make yourself happy o. Hello, ladies and gentlemen o, happiness is free, make yourself happy o. Yeah, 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 mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
If you sit down for one place, you dey think about Naija.
You go die.
Yeah, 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 yeah.
I am sorry, oh.
Yeah, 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 mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
Wetin dey happen, my brother and my sister o?
You dey think, if you dey think, my brother, you go shrink. You go think like ẹja follow mo wí tèmi o.
Yeah, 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 mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
Má banújẹ́ ọ̀rẹ́ mi o, tújú ká o, ẹni egun lé kó máa rọ́jú. Bó ti ń rárá ayé ló rárá ọ̀run.
Má banújẹ́ o, tújú ká o, ìgbà tuntun wá dé.
Yéyeyéyeye, mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh. Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
Ee, á dára mo mọ̀ yẹn o.
Á dára mo mọ̀ yẹn. Á dára mo mọ̀ yẹn.
Láti má banújẹ́ o.
Á dára mo mọ̀ yẹn.
Ìgbà tuntun á dé.
Á dára mo mọ̀ yẹn.
Òní lè kóró.
Á dára mo mọ̀ yẹn.
Ọlá ń bọ̀ wá dùn o.
Á dára mo mọ̀ yẹn.
Má banújẹ́ o.
Á dára mo mọ̀ yẹn.
Ìrònú ò dá nǹkan kan.
Á dára mo mọ̀ yẹn.
Bámúnú ara rẹ dùn.
Á dára mo mọ̀ yẹn.
Ìgbà tuntun á dé.
Á dára mo mọ̀ yẹn.
Á dára mo mọ̀ yẹn o.
Á dára mo mọ̀ yẹn. Á dára mo mọ̀ yẹn.
Yes. Thank you, my brother Murphy K. Ẹ̀yin tí wà ní ìdí ìrókò. Ah, thank you so much. I appreciate you. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà nílé lóko lẹ́yìn odi níbi ìgbà tí wò mí káàkiri àgbáyé, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Ọmọlúkà nílé tí ó pé méjì. Máa máa kíra mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà tí bá fẹ́ múnú ara mi dùn. Wọ́n máa sọ pé ọmọ òkòròkòrò ológun sọ ọmọ tìpa kirikiri lọ́tọ̀, ọmọ ológun ká tó bàkà kẹyà, ọmọ kọyà bàtà máa mú kára balẹ̀ ó sẹ́ni ọmọ mọ́ kára rúdọ̀. Ọmọ olúbàkàròyè, ọmọ aṣàkókò ìgbò jìgbò òṣọkọ Èkìtì ṣọkọ Àkókò, ọmọ akóyán bọ́tà máa mú kàrà balẹ̀, ọmọ arógun máa sá, ọmọ arógun máa ṣojo. Èmi náà tó lọmọ ògìdán ògún mọ́ gàràràràràràrà yaranjẹ bí olóko. Ó ti gbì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 . Àwọn ọmọ arógun máa sá, ọmọ arógun máa ṣojú, ẹ̀wù bodò, ẹ̀wù ò bà wá, àyà òfò wá. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ wá ń darapọ̀, ẹ bá mi pín ètò yẹn, rí pé ẹ ṣí ẹ dáadáa, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ máa ṣí ẹ. Kò ní bàjẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ogun àsọtẹ́lẹ̀ wọn ní kì í parọ́ tó bá gbọ́n. Àwa ń kígbe, àdẹ̀ní dákẹ́ àti kígbe. Ọ̀tọ̀ ni mo tún mú wá fún yín lẹ́nìí. Karo wí Ọmọ́táyọ̀, you are welcome, thank you, God bless you. À ń pariwo, à ń wí, à ń tẹnumọ́. Ẹ tó bá wá létí ni kó gbọ́, ẹ tí ò bá dẹ̀ ready láti gbọ́, it's left for the person. Ṣùgbọ́n àá máa sọ tiwa, ó kù sọ́wọ́ yín. Ní ìgbà tí incident EndSARS ṣẹlẹ̀, ó ní àwọn àmọ̀ràn tí mo fún gbogbo àwọn ọmọ tó jáde. Mo fún wọn lámọ̀ràn, mo ní ẹ wá, EndSARS tẹ́ ń jà lé lórí, ẹ má pariwo EndSARS. Nàìjíríà gọọmenti gbọ́n, tó bá tiẹ̀ láwọn gbọ́ yín tí wọ́n end SARS, wọ́n á yí orúkọ wọn padà wá fún ní nǹkan mìíràn. Buhari ò dá wọn. Tẹ́ ẹ bá ṣàkíyèsí ìgbà yẹn pé odindi 2 weeks, 3 weeks tí wọ́n wà lẹ́nu ọ̀rọ̀ EndSARS yẹn, Buhari ò dá wọn lóhùn, kò sọ̀rọ̀, kò jáde, kò ṣe pé tí mi ìbágbà ẹ pín program ẹ̀ tẹ̀ ń wò mí ní Facebook. Don Kevin, Don Kevin, please bá mi ṣí share, share, share. God bless you, thank you. Ẹ̀yin tẹ̀ ń wò mí ní Facebook, ẹ bá mi pín sẹ́ẹ̀. Odindi 2-3 weeks, Buhari ń wo everybody níran, kò sọ̀rọ̀. Mo wá jáde mọ́, mo sọ, mo ní ẹ pẹ̀lẹ́ o, ìtẹ́ ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé, ìgbésẹ̀ tó dáa ni, ṣùgbọ́n kì í ṣe End SARS ló yẹ kí ẹ pariwo, End Nigeria ní kí ẹ pariwo. End Nigeria ní kí ẹ pariwo, tàbí kí ẹ mú nǹkan míì tẹ́ lè lò. Tẹ́ bá fi pé Nàìjíríà yẹn ó ní agbára jù, ẹ lo another thing. Mo ní wọ́n change orúkọ EndSARS yẹn, wọ́n change SARS, wọ́n change ẹ̀ fún yín, wọ́n fún yín ní míì á tún wá brutal ju ti tẹ́lẹ̀ lọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Nàìjíríà gọọmẹ̀ntì jáde, wọ́n láwọn cancel SARS. Wọ́n sọ ńgbà yẹn, wọ́n ní ṣùgbọ́n àwọn tún ti form ìmíì, wọ́n wá porúkọ wọn ní SWAT. Wọ́n form míì, wọ́n porúkọ wọn ní SWAT. Ṣùgbọ́n èní eléni, SARS sì ń ṣiṣẹ́ o, wọ́n sì ń exist and nothing happens. Wọ́n tún wá hàn tí yín ju bọ́ ṣe hàn tí yín tẹ́lẹ̀ lọ. Wọ́n tún wá fi ìyà ń jẹ yín ju bọ́ ṣe ń fi ìyà ń jẹ yín tẹ́lẹ̀ lọ. Tí ẹ ti wá rí tí mò ń bá yín sọ sí pé ogun àsọtẹ́lẹ̀ kì í parun tó bá gbọ́n. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìbọn náà fi lé yín, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀. Some of them were killed.
Òkú wọn gan, wọ́n tún sì sí ẹ̀wọ̀n tún rí yòó lè òkú wọn, òkú wọn lẹ̀. Nàìjíríà. Ibi tí mò ń lọ gangan kọ́ nìyẹn. Ẹ pín program yìí, ọ̀rọ̀ wà tá a fẹ́ bára wa sọ. Nísìnyí, àwọn ọ̀dọ́ Nàìjíríà, wọ́n ti wá ń kóra jọ. Àmọ́ wọn tó ń facilitate tàbí tó ń ṣètò protest tó fẹ́ wáyé, wọ́n máa bẹ̀rẹ̀ ní August 1st, wọ́n máa parí ní on the 10th. Wọ́n dẹ̀ fi yé wa pé protest yẹn máa ní agbára gidi. Pẹ̀lú ìwádìí tí mo ṣe, protest yẹn máa ní agbára, ó máa milẹ̀. Ṣùgbọ́n bó ṣe máa ní agbára tó, bó ṣe máa milẹ̀ tó, mo fẹ́ guarantee pé kò sí kankan tẹ́ ẹ lè ṣe lé lórí. Nothing, kò ní sí changes kankan. Ó máa wà, it will be like effort in futility. Màá dẹ̀ sọ àwọn ìdí fún yín. Tí mo bá sọ ìdí fún yín, màá fún yín lámọ̀ràn in tó yẹ kẹ́ ẹ ṣe. Tí n bá fún yín lámọ̀ràn tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ bá ti tẹ̀lé, ó kù sọ́wọ́ yín. Mo ń bọ̀. Okay. I got it. So, màá share ẹ̀ fún yín sí kẹ́ ẹ rí kíní protest yẹn. Ẹ jẹ́ n sáré kọ́kọ́ share ẹ̀ fún yín náà. Kẹ́ ẹ rí, kẹ́ ẹ rí, kẹ́ ẹ rí, kẹ́ ẹ rí, kẹ́ ẹ rí. Okay. Ẹ wo picture yìí. Mo lérò pé ẹ rí picture tí mo send sí ojú fọ́nrán yìí. Good. Ó sì kù tí mo fẹ́ kẹ́ ẹ wò. Ìkan tún rèé. Ṣé ẹ rí? Ẹ wò bóyá wọ́n rí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ má bínú. Ok, ó dàbí pé ẹ bá ẹ rí bí ẹ rí nǹkan tí mo share pẹ̀lú yín. Okay, let's do it this way. Jẹ́ kí n ṣe bí eléyìí. Ẹ rí picture yẹn, mo fẹ́ gbé wọlé sínú kinní, but kinní tá à ń lò, a lè gbé picture wọlé direct mọ́, torí a san owó wọn. So àkọ́kọ́ nínú picture yẹn rèé, ó ní "Nationwide protest, nationwide protest, end bad governance, end bad governance." Another one tún ní, ó dẹ̀ kọ 10 reasons, 10 reasons tí wọ́n ṣe fẹ́ kí wọ́n ṣe fẹ́ ṣe protest yẹn. 10 reasons wọ́n ṣe fẹ́ ṣe protest yẹn. Ó kọ jáde. Ok, mò ń bọ̀. Now, Ẹ má bínú, ẹ̀yin tí ẹ ń wò wá, ẹ má bínú. Ó kọ wọ́n ní protest yẹn fẹ́ wáyé, wọ́n wá kọ 10 reasons tó ṣe fẹ́ ṣe protest. Mo rántí lọ́dún yẹn, gbogbo advice ta fún yín tẹ́ ẹ̀ tẹ̀lé, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìṣẹ̀lẹ̀ jìyà mọ́pọ̀mọ́pọ́mọ́ ètò. Ṣé wá rí ibi tí mo wá ń lọ? Ẹ farabalẹ̀ kí n ṣàlàyé fún yín. Ẹ̀yin tí ẹ̀ ń organize rally yẹn, ẹ pín program. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá ní TikTok, kí ló ní Facebook, kí ló ṣẹlẹ̀? Ẹ bá wa pín. Tẹ́ ẹ bá kàn dìde rally, èmi á class yín gẹ́gẹ́ bí ẹni tó dìde ọ̀tẹ̀ àtogun sí Tinubu. Reality ni mo sọ fún yín yẹn. Gbogbo ẹ̀yin youth tẹ́ ẹ ní plan rally, ò bá àjọmọ Yorùbá, ò bá àjọmọ Hausa àbí Fúlàní, ò bá àjọmọ Igbo, if you are among the people that are planning this rally, if you don't protest the right thing, then I will class you as a rebels against the president. Màá sọ ìdí fún yín. Okay, wọ́n láwọn ẹlẹ́fẹ́ ṣe rally. Rally tẹ́ ẹ fẹ́ ṣe, ó sọ wípé wọ́n ní end subsidy scam and return fuel to below 200-300 naira per litre. Ẹni kan end the subsidy scam, kan dá fuel price padà sí ₦300 below. That is ara àwọn kan tí ẹ sọ pé ẹ fẹ́ jà fún. Then another one tẹ́ tún lẹ fẹ́ jà fún bẹ́ẹ̀ tí mo rí kà: bring tertiary institution fees back to their former price. Àbí kí náà kọ síbí? Wọ́n ní kán dá owó university institution kan dá padà sí bó ṣe yẹ kó rí. Then wọ́n kọ, wọ́n ní restore electricity tariff, kán dá padà. Good. Ẹ tún kọ yí pé return import duties. Ó ṣàpọ̀ tí wọ́n kọ síbẹ̀ tán ní kán ṣe. Wọ́n sọ̀rọ̀ lórí epo pé kán dá padà sí ₦200 ọ̀ kó lé. Wọ́n sọ̀rọ̀ lórí university school fees, àwọn ọmọ tertiary institution, not just university alone, tertiary institutions. Wọ́n ní kán dá owó wọn padà sí tẹ́lẹ̀. Ní tá a gbọ́ ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ará àwọn federal university tán ti ń san bíi 15,000, 20,000, 30,000, 100, oye tó pọ̀ jù bóyá bíi 100 àbí 100. Ṣùgbọ́n báyìí, àwọn míì ti ń san 200,000, 300,000 ní yunifásitì ìjọba ni o. Ara àwọn nǹkan tí youth fẹ́ protest lé lórí, wọ́n ní kán dá padà. Ìkẹta, wọ́n sọ wípé kán dá owó custom padà. Ṣé mọ̀ pé mo máa ń kígbe fún yín, owó custom láti 600,000 ó di 1 million plus, 1.4 million nígbà Buhari, 1.4 million nígbà Buhari. Ìgbà daddy wa, ó ti di 4.6 million now. Àwọn youth láwọn máa protest lórí ẹ̀ pé kán dá padà. Ó di number two. Number three, number three, ó di number four. Four yẹn, wọ́n sọ wípé kán dá owó iná, kán dá padà. Ẹlòmíì tí ò tiẹ̀ rí náà lò lóṣù, wọ́n á mú bill 100,000 wá fún iná yẹn, dẹ̀ lè má tàn ju ẹ̀ márùn-ún, ẹ̀ mẹ́fà, ẹ̀ mẹ́wàá lóṣù tó máa rí lò. Tó bá tún dé, kò tún ní full. Tó bá wá mú bill dé, wọ́n á mú ₦100,000 bill, wọ́n á mú wá fún. Ó lágbára o. Ẹ wá gbọ́, ó pọ̀ tí wọ́n list síbẹ̀. Àìlègbé kinní yẹn wọlé ní ò jẹ́ ráyè ká fún yín lẹ́yọlẹ́yọ, bí bá kà á ní ẹyọ kọ̀ọ̀kan fún yín. Ibi tí mo wá lọ, ẹ pín program yín, Ọlọ́fin ṣe yìí, God bless you. Ẹ pín. That protest tí wọ́n ń sọ nípa ẹ̀, that protest tí wọ́n ń sọ nípa ẹ̀. Hey, it is funny. Hey, okay.
Wá o, ẹ̀bùn mi wá o. Okay. Ẹ bá mi pín program yẹn, ẹ encourage mi. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ encourage mi. Ṣé ẹ rí ibi tí mò ń lọ? Ojoojúmọ́ ni mò ń pariwo fáwọn youth. Ṣé ẹ rí bí tẹ́yin youth ń ṣe? Ẹ̀ ń play politics. Politics tẹ́ ń play yóò lè ràn yín lọ́wọ́. Ẹ dẹ̀ jẹ́ kí n sọ àṣírí fún yín, ẹ̀yin youth bíi tèmi. Ṣé mo bá wa ò lẹ́nu lókè? Àwọn kan ló mobilize this very protest tá a sọ nípa ẹ̀. Àwọn kan ló ń ṣètò ẹ̀. Àwọn tó ń ṣètò ẹ̀, ẹ wádìí wọn dáadáa, olóṣèlú làwọn náà. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ò rí jẹ ló ṣe ń jáde tán láwọn fẹ́ ṣe protest. Ṣé ẹ rí ibi tí mo wá lọ gangan ni pé tẹ bá jáde tẹ ṣe protest lórí gbogbo kinní wọ̀nyí, ẹ dìde ogun, ẹ dìde ọ̀tẹ̀ sí Tinubu ni, torí kì í ṣe ibi tó yẹ kẹ́ ẹ mójútó gangan nìyẹn. Nígbà Jonathan ló ṣẹlẹ̀, petrol was ₦67 nígbà tí Jonathan wọlé. Jonathan débẹ̀, ó gbé sí ₦140. Ẹ jáde, ẹ protest, wọ́n pariwo Jonathan o, igbá o, àwo o. At the end of the day, wọ́n return ẹ̀. Jonathan dá padà sí ₦98 láti 60, ó dá padà sí 98. Ayé ò parẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló padà tún wọ́n nígbà ayé Jonathan. Nígbà tí Jonathan lọ, Buhari dé, ó gbé láti 90 something tẹ́ ẹ̀ ń ra àbí wá kìíní kan tẹ́ ẹ̀ ń ra, ó gbé lọ sí ₦240. Ẹ má rò pé mo wá wàásù Tinubu bí o. Mi ìwá wàásù Tinubu, kò sí tó kàn mí pẹ̀lú Tinubu, kò mọ ìyá alákùn bàbá mi o. Ṣùgbọ́n níbi tí mò ń lọ fún yín, ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, ẹ̀ gbọ́dọ̀ fàyè sílẹ̀ fún injustice. Tinubu gbé lọ, ẹjà ẹ pariwo, ẹ ṣe àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kò sí tẹ́ ẹ rí ṣe sí. Ẹ rèpo ní 230, 240, 190, ẹ rà á nígbà yé Tinubu, ẹ nígbà yé Buhari, kò dẹ̀ sí kankan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe protest, ẹ ṣe pariwo tó, kò sí tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ló lọ sókè. Mò ń guarantee yín, tí Tinubu bá succeed lórí ìjọba yìí, tó bá parí ẹ̀ tó lọ, tẹ́lòmíì bá dé, ìdánilójú wà wípé nǹkan tó máa wọ́n sí, nǹkan tó máa lọ sókè sí. Then ẹ wá jòkó as youths tọ́lọ́run bùn lọ́pọlọ, ẹ jòkó, kí ló wá fa eléyìí gangan gangan? What are the roots? What are the causes of this tó fi jẹ́ pé tíjọba kan bá dé, ìjọba kan lọ, tíjọba kan bá ti lọ tí mi dé, ayé máa tún nira fáwọn èèyàn ju bó ṣe rí tẹ́lẹ̀ lọ? Ó ṣẹlẹ̀ nígbà Ọbásanjọ́. Sáyé ò nira ni ẹ̀ kígbe nígbà yí Ọbásanjọ́ ni. Ìgbà tó Ọbásanjọ́ lọ, tó gbé Yar'Adua wá, Yar'Adua ò ráyè ṣèjọba, kò nǹkan ò yí, kò ráyè. Òun lọ́pọ̀lọpọ̀ yìí ṣe rò pé ìjọba ẹ̀ dá, ìjọba ẹ̀ sunwọ̀n. Yar'Adua ò ráyè ní policy o. Ìdí Yar'Adua bá nílẹ̀ ló rọra ṣáà dúró lé lórí títí tó fi di kó gbèkú jẹ. Tó bá yẹ pé Yar'Adua ní agbára tó lókun ni tí ò sí àìsàn, àti gbóríṣiríṣi policy jáde tó máa jẹ́ kí nǹkan nira, ká jẹ́ kó wọ́n yín. Torí a máa èèmù pé mo fẹ́ ṣe kinní, mo fẹ́ ṣe kinní, mo fẹ́ ṣe kinní, kò dẹ̀ sí tó lè ṣe ju pé kó gbé nǹkan, kó gbé policy tó máa fi lówó ẹ̀ síta. Tó bá máa gbé policy yẹn jáde, á affect yín, á affect òṣìṣẹ́, á affect gbogbo tó ń tà, á affect every point. Kí wá ló fà á gangan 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 tí gbogbo nǹkan fi máa rí bẹ́ẹ̀, tó fi jẹ́ pé tíjọba kan bá ṣe tó lọ, ìjọba tó bá dé, ara tún ní aráàlú ju ti ìjọba tó lọ? Kí ló fà á? Kí ló bí i? Tó yẹ kẹ́yìn yóò tún jókòó kẹ́ ẹ discuss nìyẹn. Mo ń challenge yín, ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, ẹ pín lọ́dọ̀ àwọn tó organize that very protest. Mo ń challenge wọn, mo dẹ̀ ń bi wọn. Tí Tinubu bá parí ìjọba, ẹnì kan jáde kan sọ, tí Tinubu bá parí ìjọba ẹ̀, tó bá rí parí, tí another person bá take over, mo challenge wọn pé kán sọ fún mi pé nǹkan ò ní wọ́n ju bó ṣe wọ́n yìí. Kán wá jẹ́ ká jọ gbé bet lé, èmi á fi gbogbo ara mi bet. Tó bá rí bẹ́ẹ̀, tí Tinubu bá lọ, tẹ́lòmíì dé, tá àti rí Yorùbá Nation wá gbà, Ọlọ́run á dẹ̀ jẹ́ ká ti rí gbàǹgbà yẹn o.
Ṣùgbọ́n tá a bá tí wàá rí ìgbà tí Tinubu lọ, tẹ́lòmíì dé, tí nǹkan bá ti less, tí ò bá ti wọ́n sí, mo gbéra mi sílẹ̀ fún wọn, máa gbéra mi bẹ́ẹ̀. Àrà tó bá wù wọ́n kán fi mí dáa, bó bá wù wọ́n fi mí gún ọṣẹ, bó bá wù yẹn fi mí ṣẹrú, tó bá wù mí fi mí dára tó wù mí, bó bá dẹ̀ jẹ́ pé ká fowó lé mi gan rẹ̀. Ìdánilójú wà yìí pé bí Tinubu bá lọ, ẹni tó bá dé, nǹkan máa wọ́n sí, àpò rẹsì ó máa lọ sókè sí i. Ìtawà ti mọ̀ ní tí gbogbo yín dẹ̀ mọ̀ ní. Ẹ jòkó, ẹ̀yin youth, ẹ̀yin tẹ́lẹ̀ náà organize tá à ń sọ yìí, ẹ jòkó, ẹ béèrè lọ́wọ́ ara yín, kí ni root ẹ̀, kí ni causes, kí ni wọ̀nyí, kí ló pọ̀ sí ẹ̀ tó fi rí bẹ́ẹ̀? Tó bá rí bẹ́ẹ̀ nígbà yí Àrẹ̀sà, tó rí bẹ́ẹ̀ nígbà yí Ọwá Ọ̀ràngún Àga, tó rí bẹ́ẹ̀ nígbà yí Olúgbógbódirin, kí ló dé tó rí bẹ́ẹ̀ nígbà Lágbájá? Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀ nígbà Lágbájá, kí ló dé tá a bá fẹ́ dìde ogun? Ó níbi tí mò ń lọ sẹ́ẹ̀, ó níbi tí mò ń lọ now. Nígbà tọ́rọ̀ ti wá rí bó ṣe rí, tó ti wá rí bó ṣe rí, tó ti da bó ṣe dà yìí, lóòótọ́ gbogbo nǹkan tẹ́ list dà sílẹ̀ pé kán ṣe yìí, gbogbo ẹ̀ pápátá ló tọ́. Owó school ti dogun, owó clearing ó di wàhálà, èèyàn ò lè ra mọ́tò kó ní òun fẹ́ fi, kò sí májíìkì táwọn tó ń ra mọ́tò, kò sí májíìkì tán fẹ́ ṣe. Ẹ má jẹ́ akọra wa jẹ́. Ìwọ tó ra mọ́tò, olóòfẹ́ ra Sienna lásán tó ń tà ní ₦3 million tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Sienna yẹn wá di nǹkan tó ń fi ₦10 million tó fi rà báyìí. Ẹ jọ, èló ló fẹ́ gbé èrò láti Àkúrẹ́ dé Èkó tó máa fi tó 10 million yẹn? Ọdún mélòó ló máa fi ṣiṣẹ́? Ẹ gbé calculator yín kẹ́ calculate Àkúrẹ́ sèkó tó bá ń gba tó bá ń gbé ní 20,000, Sienna dẹ̀ gbèrò bíi mẹ́jọ àbí 10, highest kó jẹ́ 10, mi ìtẹ́ ṣọ́ọ̀fù gbé 10, ó gbé three three, that is six, ó gbé kan síwájú, ó di seven, wọ́n gbé méje, that is 20,000 times seven. Wọ́n sanwó union, á ṣe bọ́ sílé epo, á repo. Tó bá fẹ́ lọ Èkó, Sienna, wàá fill tank ẹ̀, á kún bámbám, wàá fill tank ẹ̀. Tó bá fill tank ẹ̀, olóye tí tank olóye tó fi fill tank Sienna sí yìí o, ó bẹ̀rẹ̀ látòrí 60. Tó bá débi tó ti ń tepo ní 700 plus, ìyẹn ló kún tá sí, wàá fill tank ẹ̀ with 60,000 plus ni wàá fi fill tank Sienna. Nínú 140,000, 60,000 ti lọ fowó epo. Owó union, wọ́n lè sọ pé owó èèyàn kan lówó union, owó seat kan lówó union, wàá kó 20,000 fún wọn. Ah yes, ó san 10,000. Your 60,000, that is ₦70,000. Your 70,000 yẹn, yọ kúrò nínú 140, owó ẹ̀ kù 70,000. Nínú 70,000 yẹn, má gbàgbé o, wàá yọ owó oil o, wàá fẹ́ táyà, àwọn tó bá ẹ kó èrò, wàá sanwó fún wọn. By the time tó bá parí ẹ̀, èló lowó máa kù? Bóyá ó kù 60,000 sọ́wọ́ ẹ̀. Ọjọ́ mélòó ló fẹ́ tó save 60,000? Mi ì sọ pé wàá jẹun o, mi ì yọwọ́ oúnjẹ nú ẹ o, mi ì yọwọ́ bùkátà bí o, ṣùgbọ́n ẹ ọdún mélòó ló tó lè save ₦60,000 tí 10 million àfi pé? Then kí l'assurance pé wàá kàn máa lo mọ́tò yẹn bẹ́ẹ̀, o ò ní ná lára owó yẹn sára mọ́tò, o ò ní fi máa tún mọ́tò ṣe, o ò ní fi máa service mọ́tò? Ọjọ́ wo ni 10 million tó fẹ́ pé? Ara ní àwọn èèyàn lóòótọ́, àmọ́ ṣùgbọ́n a sọ solution fún ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin lẹ gbọ́, torí pẹ̀yìn fúnra ara yín gan ẹ̀ ń play òṣèlú, ẹ̀ dẹ̀ mọ ibi tẹ́ ẹ̀ ń lọ. You don't know where you are going to, you don't have a decision. That is the problem that we have in this country called Nigeria. Àwa tá a jẹ́ ọ̀dọ́, a mọ ibi tá a lọ, a ní decision, a ní determination kankan rárá rárá. Destiny wa, a ti gbé lé ọwọ́ àwọn olóṣèlú. We believe from the ẹlòmíì lára àwọn tó organize protest yìí is not doing it because he loves you. Kò ṣe nítorí pé ó nífẹ̀ẹ́, ó ṣe nítorí pé kán bá rí ẹ o, kán lè pé kán negotiate pẹ̀lú ẹ̀, kán fún ní nǹkan. Lẹ́ni bàlá yẹn, tèmi kan tó ṣe nìyẹn. Òun náà protest, ó bú Buhari, ó sọ̀rọ̀ gbà tó pẹ́ wọ́n, ọmọ burúkú lọmọ yìí, ó lè bá nǹkan jẹ́ o, ẹ bá wa pè wá. Wọ́n pè, wọ́n bá sọ̀rọ̀. At the end of the day, wọ́n lọ jù sí National Nigerian Port Authority, wọ́n ní kó lọ máa jayé ọlọ́ba ń bẹ̀.
Ó pẹnu mọ́ àtọjọ́ náà ṣe tún gbùrú ẹ̀ ni. Ìtí ọ̀pọ̀lọpọ̀ tó bá yín organize rally tí wọ́n ń ṣe nìyẹn, torí pé kí ni? Wọ́n mọ òtítọ́, ṣùgbọ́n torí pé olóṣèlú ni wọ́n, tara wọn ni wọ́n ń wá. They are not ready to tell you the truth. Gbogbo nǹkan tẹ́ ẹ kọ jáde yẹn kì í ṣòun ni solution o, kì í ṣòun ni solution o. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Kenya. Kenya ń sọ wípé Kenya wọ́n làwọn ò fẹ́ finance bill. Ruto jáde, ó lóun ti gbọ́, ó lóun ti gbé ẹsẹ̀ lé pé kò ní jọmọ́. But àwọn tó protest mọ̀ yín pé bó ṣe lóun gbẹ́sẹ̀ lé yẹn, ó fẹ́ àgbo ẹ fẹ́rẹ̀ yìí kó lọ tún agbára mú ni. Á pàpà implement ẹ̀ bá bẹ́ẹ̀ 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 kọ̀. Wọ́n wá yarí pé president yẹn gbọ́dọ̀ lọ, torí wọ́n mọ̀ yín pé bó fẹ́ bó kọ̀, ó máa implement yẹn. Ó lè má jẹ́ kí gbogbo àgbáyé mọ̀. Ṣèbó pariwo ẹ̀ fún yín lẹ ṣe gbọ́. A sọ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ yìí pé ọjọ́ tí Buhari tó lọ tó yọ subsidy tó sọ fún yín, ọ̀rọ̀ tí ọlọ́gbọ́n bá sọ, wọ́n lẹ́nu òmùgọ̀ náà ti ń gbọ́. Bóyá ọ̀rọ̀ tó òmùgọ̀ bá dẹ̀ sọ, ẹnu ọlọ́gbọ́n náà ti ń gbọ́. Bí mélòó bá ṣe gbé méjèèjì síra. Buhari ti pàṣẹ, ó ti yọ subsidy kó tó lọ. Tinubu dé, òun dẹ̀ announce ẹ̀, wọ́n ti yọ subsidy, wọ́n dẹ̀ ti yọ náà nìyẹn o. Òun náà faramọ́ yíyọ. Ṣé kí má tàn yín, reason táwọn youth Kenya ti yarí pé never, it will never happen, Ruto must go, onáṣe ní àfi tá bá yọ Ruto. Now, ẹ̀yin youth, ẹ̀yin ẹgbẹ́ mi, gbogbo yín lẹ mọ̀ òótọ́. Kò sí magic tí anybody fẹ́ ṣe. Tí Tinubu bá dá epo padà sí ₦250, kó dá clearing padà sí ₦1 million láti 4 million tó ń gbé 4.5, tó bá dá padà, tó dá tax padà, èmi ń fi ọwọ́ sọ̀yà fún yín wípé nǹkan ò lè less débi tára ti máa tù yín. Ó ti wọ́n, ó dẹ̀ ti wọ́n nìyẹn. That is Nigeria for you. Tí ìyàtọ̀ bá bọ̀ díẹ̀díẹ̀ ni, gbogbo yín lẹ mọ̀. Ẹ má jà tanra wa. If there is going to be changes, changes yẹn tíntínní tíntínní ni, débi pé ẹ kàn ń gbọ́ pé changes díẹ̀díẹ̀ wà ní, ara á sì pàpà máa ní yín. Mi tí ì débi tí mò ń lọ o, ẹ farabalẹ̀. Ẹ̀yin youth ni mò ń bá sọ̀rọ̀. Àwọn organizer protest tó ń bọ̀ lọ́nà yìí, they don't love you. Tó bá fẹ́ràn yín, wọ́n á tẹ̀lé nǹkan tí mo fẹ́ sọ fún yín yìí o. Ìyí tó yẹ kẹ́ ẹ ṣe protest lé lórí nìyẹn o. Listen, ẹ̀yin èèyàn mi, bí gbogbo nǹkan ṣe ń lọ, it is true, Tinubu ni president, but it happens láyé àwọn kan náà. Ìlú mìíràn ní ẹran ẹran dòdì and nothing happens. Heaven did not fall. Tinubu is there now. Ẹ fẹ́ ṣe protest, ìlú le, everything nira. Of course ìlú le, àwa náà mọ̀ ọ́n. Ṣùgbọ́n ṣé protest tẹ́ ẹ fẹ́ ṣe yẹn, ṣé protest tó máa ní effect lórí tí Tinubu fẹ́ ṣe ni? Tí Tinubu ò bá pariwo fún yín now, tax ti di 30%. Ṣebí kò pariwo fún yín? Báǹkì ni wọ́n sọ fún. Many different kind of policies ló jáde, different kind of policies tí wọn ò pariwo síta fún yín tẹ́ ẹ̀ gbọ́, gbogbo ẹ̀ ló fara ní yín. Bẹ́ẹ̀ bá protest, a sọ fún yín pé òun gbọ́ lójú yín, á announce pé òun ti reduce yẹ, but lábẹ́ wọn máa ṣe nǹkan fẹ́ ṣe lọ. Ẹ̀ dẹ̀ discover pé ìlú sì le. That is to tell you pé that protest tẹ́lẹ̀ ń béèrè yẹn, that is not the solution to the problem we are facing. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ẹni tí wọ́n ń fún jẹlẹ́ja tí inú ẹ̀ dùn. Wọ́n ń fún lẹ́ja, oúnjẹ, ó wá dé level kan, wá bínú sẹ́ni tó fún lẹ́ja. Ó ní, "Wá ọ̀gbẹ́ni, ó kàn lè máa fún mi ní súnmú nìkan. Mo fẹ́ jẹ àtókò, mo fẹ́ jẹ panla, mo fẹ́ jẹ elifíìsì, mo fẹ́ jẹ brakadoba, mo fẹ́ jẹ jàrọ̀, mo fẹ́ fún wa lẹ́ja àrọ̀, ẹ fún wa lélẹ̀." Ó wá ń sunkún ẹ̀. Kí ló dé tí òkúkú sọ fún ẹni tó fún lẹ́ja jẹ pé má fún mi ní kíní kan, Kọ́ mi bó ṣe ń pẹja yìí, mo fẹ́, èmi gan fẹ́, mo fẹ́ máa pẹja fúnra mi. Odò yìí tó gbogbo wa pẹja, èmi gan fẹ́ lọ máa pẹja. Má fún mi jẹ lẹ́ja mọ́. Ẹ̀yin tí ẹ wá organize this protest now, gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí, ẹ mọ̀ pé mi ò gbóyìnbó. Ẹ bá mi túmọ̀ ẹ̀ sóyìnbó kẹ́ ẹ gbé lọ fáwọn organizer of that protest. That protest is starting from the 1st of August to 10th of August. That is entirely, and they call it End Bad Governance. End Bad Governance protest náà pé, kì í tún ṣe EndSARS, End Bad Governance protest. Ẹ kúkú kọ pé End Tinubu must go. Ká kúkú mọ̀ pé ibi tẹ́ ẹ̀ ń lọ gangan nìyẹn. Dó àwọn kan tiẹ̀ ti sọ pé Tinubu must go, and there is nothing bad in it. Tí Tinubu bá fẹ́ go, kó go. Wàhálà tiẹ̀ nìyẹn, kò kàn mí, kò sí president mi, kò sí president lé wa lórí. Tó àjọ ń jẹ ìyà yẹn ni. Bọ̀ síbi tí mò ń lọ gangan ni wípé, ṣé Tinubu ni problem Nàìjíríà gangan gangan ni? Tí a bá sọ pé Tinubu ni problem Nàìjíríà, that is to say pé Buhari is also problem of Nigeria, Atiku is a problem of Nigeria, Obasanjo is a problem of Nigeria, Obi is a problem of Nigeria, Namadi Sambo is a problem of Nigeria, President Goodluck Jonathan is a problem of Nigeria, and all the governors, all the political class, they are all problems of Nigeria, because Tinubu alone is not the first, is not the president, political office holder in Nigeria. And at the same time, kì í ṣe Tinubu ló hold gbogbo ibi tí owó yín wà. So everybody is at fault in that aspect. Ẹ má rò pé mo wá campaign fún Tinubu, omi ò campaign fún níbi tí mò ń lọ fẹ́ẹ̀. Youth, ẹ ṣẹ́yìn ojú yín. Don't protest on unnecessary things, the things that cannot last long, the things that will deceive you, the things that they will tell you that they have had you. At the end of the day, they will do it inland, inside, secretly, and nobody will know. And you will be facing the trauma in your house, in your various destinations. Let me tell you this. The mothers in tẹ́ ẹ máa protest lé lórí, torí mo ti béèrè lọ́wọ́ yín, tó bá ṣẹlẹ̀ láyé lágbájá, tó ṣẹlẹ̀ láyé tàbí tó ṣẹlẹ̀ láyé tí tó tó wá ṣẹlẹ̀ láyé ẹni, sẹ́yìn wá lérò pé solution nìyẹn ní tó ti ṣẹlẹ̀ tó ti pẹ́, tẹ́ ẹ fi ìjọba wé ìjọba, tẹ́ ẹ fi ìjọba kan yín ìjọba. Now, ẹ̀yin yóò tẹ́ lọ jòkó, ẹ rò ó, kí wá ní kí ni solution sọ̀rọ̀ yìí tó fi di pé tí ààrẹ eléyìí bá lọ, bẹ́ẹ̀ bá protest, ẹ bá lẹ́ẹ̀fẹ́ Tinubu, tí Tinubu bá gbọ̀nà ilé ẹ̀ lọ, tẹ́ ẹ bá gbẹ́ lòmíì wá, mo lè fi gbogbo tí mo ní búra fún yín láyé àtọ̀run wípé tó bá ṣàánú yín, bóyá ó dá subsidy padà, ó ṣàánú yín, máa guarantee yín pé tó bá máa ṣe fún oṣù bíi 6 sọ́dún kan, ẹ̀rí bá gbọ́dọ̀ mí ìyọ sí yín. Ó lè má fọwọ́ kan subsidy yẹn, á máa bá yín san lọ, inú yín á máa dùn. Ibi tá gbà jáde sí yín, ẹ̀rù á bà yín jìnnìjìnnì àbò ẹ ní expect yẹ. Thank God, Peter Obi, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ó lóun á yọ subsidy. Wọ́n béèrè lọ́wọ́ Àtíkù, ó lóun á yọ subsidy, ó ní kò sí tó burú bẹ́ẹ̀, pé dandan ni wọ́n gbọ́dọ̀ yọ. So automatically, if you vote for Obi, subsidy will be removed. If you vote for Atiku, subsidy will be removed. So there is nothing new in that. Now, ibi tí mo wá lọ gangan gan ni pé kí wá gan ni ká ṣe? My brother, my fellow youth, let me tell you the fact and the reality, the problem we are facing in Nigeria. I want to do an example to you with this. This is a gadget. Ẹ̀yin youth, ẹ máa wò mí o. This is a gadget, and this gadget belongs to me. It is fragile. It can break. It can, if anything hard touch it, it can destroy it or tamper with it. Now let me tell you, I said this is mine. Ó yàtọ̀ sí this is ours. But the fact that I said it belongs to myself, my fellow youth, I will care for it because it's fragile. I will take care of it. I will never allow it to break. I will never allow it to fall down or broke or have any fracture.
I'm going to guide it because it belongs to me. I will keep it somewhere safe because Ẹ má bínú sí wa, bá a ṣe rí náà nìyẹn. So ara kan tí à ń dojúkọ Gẹ́gẹ́ bí ọ̀dọ́ òun nìyẹn. Kò síná, àríná lò. A fẹ́ repo sínú generator, àtúnrepo òun rà. Tẹ bá dé gbòòrò, àrépo rà sí generator fi ṣiṣẹ́. Epo pẹ̀lú pé wọ́n ń ta lọ́wọ́n gógó. Àríbi tí wọ́n ti tepo ní ₦1,000 per litre lénìí. Mo débẹ̀, mo fẹ́ repo, mo dẹ̀ gbọ́dọ̀ repo sínú generator. Bóyá epo yẹn ló ti tán, wọ́n ti lọ bẹ́ẹ̀dì ẹ̀, àkúkú mọ̀. So bóyá generator ló dẹ̀ ti ní issue, I don't know, but that is Nigeria for you. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ẹ má bínú, gbogbo ẹ̀yin olóríire tẹ̀ ń wò mí látàárọ̀, ẹ má bínú. Mò ń ṣàlàyé fún yín the reason tí wàhálà Nàìjíríà ò fi lè tán, ẹ̀yin youth, reason tí ọ̀rọ̀ yìí fi máa máa continue, tó fi máa máa le, tó fi máa máa nira sí lójoojúmọ́, òun ni mo fẹ́ explain to you. That's what I'm trying to explain to you. This is a gadget, and this gadget belongs to me. Me. It belongs to me, not us. It belongs to me, not ours, not we, me. And as this is a very fragile gadget, can break. It's like a mirror. It can damage if anything fall on it. Even if it fall down, it can break. That can destroy it. So for that reason, I have to protect it with everything I have. I have to guide it and make sure it doesn't fall. Simply because it is mine. It is my own. It belongs to me alone. But if this gadget, the same gadget, fragile gadget that can break, if it belongs to like 3, 4, 5, or even 6 people, be rest assured that nobody will ready to protect it. Because Mr. A will be expecting Mr. B to guide it. Mr. B will be expecting Mr. C to guide it. Mr. C will be expecting Mr. D to guide it or to protect it. So therefore, if anything happens to it, that is not my concern because it belongs to us. After all, I'm not the only one that is using it. Mr. So-so-so also use it. Mr. This also use it. For that reason, they will not dedicate 100% care to that gadget. So some people may even use it after they use, they will throw it. If you can break, let it break. Some people may not even care about it. Simply because it belongs to we. It belongs to we, and we can be 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and so on and so forth. That is we. But when I'm talking of mine, I, me, that means I am the only owner. That is Nigeria for you, my fellow youth. That is Nigeria for you. Every tribes, every ethnic in Nigeria is looking at Nigeria as well. I am, after all, I am not the only owner of this. Igbo is there. If you can destroy, let it be destroyed. Yoruba is there. Fulani is there. Hausa is there. The Fulani people will be saying, ah, ṣebí Yorùbá náà wà ńbẹ̀. And the Yoruba people will say, ah, báwọn Fulani náà wà ńbẹ̀. Àwọn Yorùbá náà, ah, bí Igbo wà ńbẹ̀, Igbo náà máa sọ pé ṣe báwọn Hausa wà ńbẹ̀. Èmi nìkan kọ́ mo ní ṣé mo fẹ́, mi ò lè wá para mi torí Nàìjíríà. Mi ò lè wá para mi torí Nàìjíríà. That's what they will be saying. At the end of the day, everything will be destroyed. Tinubu was at the Aso Rock. The minister for finance is a Yoruba man. Minister of education is not from Yoruba. The chairman of NNPC is not a Yoruba man. The chairman of Federal Inland Revenue Service is not a Yoruba man. The governor of Central Bank is not a Yoruba man. But let me tell you this. The same thing happened when Tinubu, Buhari is there. The same thing happened when Goodluck is there. But everybody is doing it as kò kàn mí, èmi nìkan kọ́ mo ní.
Màá jẹ tèmi, màá ṣe tèmi, màá tún dànù. Tó bá lè wó kó wó, kò káyé. That is the way people were looking at Nigeria. It is everybody. For that reason, every government that come to this country to govern you, I will assure you that if the previous one is going like this, the next governor, president, his policy will increase poverty, will increase suffering. Ìyà máa tún jẹ yín nípele sí ni, torí tó bá débẹ̀, òun náà fẹ́ gbé policy tiẹ̀ dé. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, dandan ni. Kí wá ní mo fẹ́ sọ ni pé ẹ má fi ẹ̀tẹ̀ sílẹ̀ pálápàlápà. Ẹ̀yin tẹ́ ẹ wà lára àwọn organizer program yìí, tẹ́ ẹ bá gbọ́ Yorùbá mi, torí mi ò gbóyìnbó, ẹ má fi ẹ̀tẹ̀ sílẹ̀ kẹ́ pálápàlápà. What you should do, what you should protest is peaceful dissolution of Nigeria. Peaceful dissolution of Nigeria. After all, it happens in Czechoslovakia. There is peaceful dissolution there. Czechoslovakia. Czech dúró lọ́tọ̀. Slovakia dúró lọ́tọ̀, and nothing. Nobody fight each other. Peaceful. We can do the same thing in Nigeria. After all, we understand ourselves. Agbóyìnbó tóyìnbó ní ká máa sọ. So, protest for peaceful dissolution of Nigeria. At worst, protest for restructuring, total restructuring, not partial one. Because if Yoruba people is having their own government, if Yoruba people have the privilege of taking care of what is coming now from Yoruba land, then I can assure you that there will be limitation to the suffering that people are facing today. If the Igbo people have opportunity of taking good care of what is coming out from Igbo land, if the Niger Delta people have the chance to take care of what is coming out from Niger Delta, if the Northerners have the privilege of taking care of what is coming out from the North, poverty will be limited. Poverty will be reduced. Because tó bá jẹ́ ilẹ̀ Yorùbá ló ń dájọba ara wọn ṣe ni, ìyà tó ń jẹ wá yóò lè jẹ wá. Ẹ jẹ́ ká sòtítọ́ fúnra wa. Because a máa gbọ́ra wa yé, a máa gbọ́ra wa.
Ẹ má bínú sí wa fún gbogbo bó ṣe ń kú bó ṣe ń kú yẹn. I think we will have to round it up for today. By the grace of God, I am coming back for the program soon. By the grace of God, very soon I will be back to make a more elaborative explanation or expatiate